Kazeem Sanusi alábẹ́fẹ́dẹ́kùn já lọlé bàbá tó bí ọlọ́mọ òní ní ìsọjọ́ bí rẹ̀ kó o pẹ́ láyé. Èmi ní kò gbọ́ bí olùgbógbó ti gbọ́ o. Ọmọ Àtàndá ṣe ìsàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀. Adéjọkẹ́ ló rán mi wá bí o. Òun ló ní kí n mọ̀ kẹ́kọ̀ọ́ òun ní gbẹ̀jẹ̀gbẹ̀jọba ti ń pa akọni. Wọ́n lọ ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ọdún gbẹ̀gà lágbára Ọlọ́run ọba. Alábẹ́fẹ́dẹ́kúnjá lọlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Rafat èmi ní sẹ́ńbẹ̀ ní lẹ́yìn àbúrò dé. Ǹlẹ́ ọmọ gógó máa jẹ́ bí owó. Ọmọ gógó máa jẹ́ bí ọlá. Gógó máa jẹ́ bí iyì. Gógó máa jẹ́ bí ẹyẹ. Ìwọ lọmọ yínmíyínmí pẹ̀kẹ́yìn. Ìwọ lọmọ ògògó rúmọ́ rúmọ́. Ọrùmọ́ láyé tó o, ó tún rúmọ́ lọ́rùn. Ọmọ tuntun àbí ọwọ́ pín nípín. Ńlẹ́ ọmọ ẹ̀ sísẹ́ bá kódò mọ́gbẹ́. Ọmọ kọ̀rọ̀ rúbọ pé kódò mọ́fà. Àti sìn àti ìkòrò ni wọ́n mú jọ ọ̀run lá nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbọ́n ni ó, ọmọ sẹ́yìn ọ̀rọ̀, ọmọ olúgbó tí fàṣẹ́mù mi kíkan. Bàbá ẹgbẹ́ o, ó ti mẹ́gbà kan bẹ́bẹ́. Ṣòkòtò ẹ̀gbá, ó ti mẹ́gbà rẹ̀ dodo. Kí là á ṣe fọ́rọ̀ tó rọ̀ fi nígbó ẹni lọ. Ẹ̀gbá ọmọ gógó mọ́ o, ọmọ rọ̀ látà lákẹjọ bí ọmọ sẹ́ẹ̀rẹ̀ tí mú mi kíkan. Náà ń porí kílé bàbá tẹ̀yìn. Ọmọ wòmú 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 lọ́rọ̀ kẹ́. Ọmọ nàmúnàmú lọ́rọ̀ ń fọ̀hún. Mo lódìlẹ̀ kíní ẹ̀wẹ̀wẹ̀. Mo ní kí bàbá yóò fòrò yíyan mi. Wọ́n ní kí n gúnyán lẹ́bẹ̀ o, kí n ro kàkan mi ní ìjọjọ. Mo gúnyán lẹ́bẹ̀ tán, mo ro kàkan mi ní ìjọjọ. Kàkà kí bàbá yóò fòrò yíyan mi, pẹlẹbẹ gíná múlẹ̀ mi lọ́wọ́. Ó dilẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo ní kí bàbá yín fòrò yíyan mi. Wọ́n ní kí n gúnyán lẹ́bẹ̀ o, kí n ro kàkan mi ní ìjọjọ. Kàkà kan fòrò yíyan mi, mo ní pẹlẹbẹ gíná múlẹ̀ mi lọ́wọ́. Ó dilẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo ní kí bàbá yín ó fòrò yíyan mi. Wọ́n ní n gúnyán lẹ́bẹ̀, mo gúnyán lẹ́bẹ̀. Wọ́n ní ro kàkan mi ní ìjọjọ. Mo ro kàkan mi ní jọjọ. Kàkà kan fòrò yíyan mi, pẹlẹbẹ igi ló múlẹ̀ mi lọ́wọ́. Àṣé wọ́mú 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 lọ́rọ̀ kẹ́ o. Ọmọ rẹ̀ tí kùn yùmù yùmù yùmù. Àṣé nàmú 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 lọ́hùn ọ̀rọ̀ nílé bàbá tẹ̀yìn. Ọmọ bọ́rọ̀ mi ò pàjọ́rò mi ò pọ̀pẹ́. Bó bá jẹ́ gbígbà gúdá lọ̀rọ̀ mi lè pẹjọ́ mọ́ pálọ̀. Ọmọ ẹlẹ́rìn mọ́sá ooo. Bàbá ẹlẹ́jì rẹ̀ dúnjọ́ bí. Bàbá Farid, èmi ló ní fojú sunkún ọmọ. Bàbá Farida, bàbá Faiz, ojú tó fi ń wòran lù, tó fi ń wòran rìn jọ. Orí ọmọ níjọ́ fojú ọ̀hún sunkún okú làgbòrò lọ lórí ọmọ. Ìkùnà ní kò ọ̀láyé. Orí ọmọ níjọ́ kò kùnà lágbára Ọlọ́run ọba. Ẹ̀rìn mọ̀jẹ́ ni ó. Gbadé Solú o, ìmọ̀dú ẹlẹ́rìn mọ́sá, ìmọ̀dú ọmọ afọ́ ẹlẹ́rìn nílé bàbá tẹ̀yìn. Wọ́n ní bí wọ́n ṣe ń wù Ìbàdàn ni wọ́n wù Ọ̀yọ́ lé, bí wọ́n ti ń wàrà lé o, bẹ́ẹ̀ ni wọ́n ń wàrà oko. Ẹ̀rìn mòjé.
Ọba Abíọ́dún wọ́n ní o, wọ́n ní kí wọ́n bùkẹ́ méje, àràrà méje, òdì méje, àdìtí méje, àfọ́jú méje, pé kí wọ́n wá lọ́rẹ̀ẹ́ gègé ọ̀hún kúrò lọ́nà nílẹ̀ ẹlẹ́rìn ọmọ eléwé ládọ́gba òróró mọ́dún ọmọ sàjà. Apárí ló kọ́kọ́ lọ gégi lọ́jọ́ ọjọ́ sí ìgídùn gàràrà ìgídùn wò rọrọ kíní kan ń dùn wìrìwìrì níkùn igi. Apárí bá sọ ẹ̀dùnlẹ̀ ó rọrí wọ́ gbọ́ odò orí o àbùké àràrà. Mo ní wọ́n tún gégi lọ́jọ́ ọjọ́ sí bí wọ́n ti ń gégi ọ̀hún lọ igi dùn wò rọrọ kíní kan dùn wìrìwìrì nínú igi náà bá sọ ẹ̀dúnlẹ̀ náà bá rọrí wọ́ gbọ́ náà bá dòrí àdìtí méje òdì méje. Mo ní wọ́n ń gégi lọ́wọ́ igi bá ń dùn yáàyù yáàyù mọ́gẹ́ mi mọ́ fi mí lẹ̀. Ìgìdì tí ń dún lọ́jọ́ ọjọ́ sí o, àwọn odi ògbọ́n kankan náà fi rí gígé ní pọ́pọ́ olówó lọ́jọ́ ọjọ́ sí o. Nínú igi ọ̀hún tí wọ́n rí gé lọ́jọ́ ọjọ́ sí nílé bàbá tìyẹ. Alábẹ́fẹ́dẹ́kùn mọ́ gbóhùn ẹnu mi. Nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kúkú bá nínú igi. Wọ́n bá gbá funfun rẹpẹtẹ, wọ́n bá pọ́pọ́ òsùn. Ẹ̀kẹta ń kọ́ ò náà bá bẹ́yẹlé, ẹ̀yẹlé tí wọ́n bá òun lórelé ọlọ́bọ̀gbẹ́dù. Ọmọ yìí kiri bọ́mọ lẹ́rù nílé bàbá tẹ̀yìn. Ọ̀bànjá ni ọmọ àtẹ lókè òní wọ́n fi sọ wípé ẹyẹlé kan sùn, ọkùnrin àdàbà kan sùn, okùn àyà ẹyẹlé ooo. Ọba lọ́jọ́ ọjọ́ sí lókun ẹsẹ̀ ló dápá sí ẹsẹ̀ mọ̀ pé ẹyẹlé ọba sókè àbí òsókè ooo. Ìmọ̀dún ooo ǹlẹ́ ọmọ àfọ́ lẹ́rìí o nílé bàbá tìyẹ. Alábẹ́fẹ́ mo ní ọmọ gbóhùn ẹnu mi. Wọn lọ́dọọdún làárọ̀ rọ́gbó, ọdọọdún làákúkú ráwùsá. Èmi lọ́dọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ. Kò gbọ́ bí olúgbógbó ti gbọ́. Bàbá àbèjì ẹ̀dúnjọ bí ọba ọmọ. Èmi ni kò sí bó tilẹ̀ wù kó pẹ́ láyé tó.